Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bísí tí ò yọ owó, má bá wọn ṣe o. Saru ṣé bìrì, ṣé bírì ní náà ń jẹ́ Saru tàmọ́ mọ́mí bírì ni o. Ṣé ilẹ̀ tún jẹ́ Sarua àmọ́ èmi ò lè pé o. Ah, èmi ò lè pé o, èmi ò lè pé o, èmi ò lè pé orúkọ yín o. Ah, èmi ò lè pé orúkọ yín o. Ah, Zaru zeru zeru. Ah, èmi ò lè pé o. Mo tún ti try lẹ́lẹ́kejì, mi ò rí pé o. Èmi ò rí pé o. Ah, èmi ò lè pé o. Mi ò mọ orúkọ tẹ̀ ń jẹ́ o. Ah, mi ò lè pé, mi ì fẹ́ dá wà lálẹ́, mi mọ nǹkan tẹ́ kọ. Mo ṣàmọ̀ pé orúkọ yín bírì ni òun lórúkọ yín. Mo mọ̀ bí tá a tún ti rí salutation. Ẹ̀yin fáǹsì mi, ẹ power tap now. Ó máa 50,000 kí n tó sọ̀rọ̀. Ẹ power tap, ẹ bá power tap. Onílé ní ká power tap. Ẹ̀yin tẹ́ máa ń sọ orúkọ ara yín lórí TikTok yìí, ẹ dàbí Facebook. Facebook tó bá sọ̀rọ̀, tó bá sọ orúkọ ara ẹ̀, ó ti yé wa lórí Facebook. Bí orúkọ tí TikTok máa ń yàtọ̀. Ẹlòmíì lè sọ̀rọ̀ ẹ̀ lẹ́bónì, ẹlòmíì lè sọ̀rọ̀ ẹ̀ ní sexy, ẹlòmíì lè sọ̀rọ̀ ẹ̀ ní àbíkúns. Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap. Mi ì fẹ́ break rules onílé, mo ń try láti abide to the rules. Ó ní ká pé 50,000 ká tó bẹ̀rẹ̀. Mo ṣàmọ̀ pé mọ́mí bírì ní òní mo mọ̀, mi ò mọ Saru taxation àbí kí náà. Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó ti fẹ́ pé, ó ti fẹ́ pé, ó ti fẹ́ pé. A ti wà ní 18, a ti wà ní 18, ẹ ti wà ní 18. Ó yá, ó yá, ó yá, ẹ gbé lọ, ẹ gbé lọ, ẹ gbé lọ, ẹ gbé lọ, ẹ gbé lọ kó lọ fà, ẹ gbé lọ kó lọ fà, ẹ gbé lọ kó lọ fà. Ẹ power tap, ẹ power tap. Àwa 239 going to 400, going to 400. We are nearly there. 19K, 19K. Onílé máa bínú. Happy sexy, ìwọ lọ, ìwọ tó jẹ́ tèmi tó yẹ kó ọmọ ọmọ. Báwo ni ṣó wà ọmọ? Ó yẹ power tap, power tap, power tap, power tap. Ẹ jẹ́ kí gift náà máa lọ. Ah, kì í ṣe power tap nìkan, kí knockout. Ó yẹ ẹja blow, ẹja blow knockout. Ó yẹ ta knockout para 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 para. Ẹhẹ́n. Mama T, Mama T, Grace, grace me, grace of me. Ẹhẹ́n, ẹhẹ́n, ẹhẹ́n. Things like that, something like that. Táwọn kan bá ń power tap, káwọn kan máa ṣe yẹn lọ gift. Expander ti wọlé. Mo gbóòórùn expander, mo gbóòórùn expander. Ẹhẹ́n, Abi sexy wá gbà yìí. Àbúrò mi tó ṣá proper, àbúrò mi tó sexy, tó sẹ́tì máa mọ́kàn, tó mẹ̀lẹ́ńbẹ̀, tó dàbí angel. Tó bá ń gbọ́ ọmọ tó pawó tó tún mówó wálé náà máa ń pè lọ́mọ olófò. Eléyìí ọ̀mù tún dìde, mo fún wọn jẹ back to back, show them logo.
Àsọmọró tó wise up, wá connection kò lè link up. Èmi gan làgbọ̀nà hip hop, drama mi tún explode bíi ti time bomb. Ta ló fún mi ní baby star? Drama mi tún explode bíi ti time bomb. The UK guided, the me guided UK. Long time no see, my brother. How are you, my brother or my sister? How are you? Ẹ power tap. Ọmọ tó bá pawó tó tún mówó wálé náà máa ń pè lọ́mọ ológo. Eléyìí níyàn mo tún ti dé fún wọn jẹ back to back, show them logo. Àsọmọró tó wise up, wá connection kò lè link up. Èmi gan làjọnu hip hop, grammar mi tún explode bíi ti time bomb. If you know say you cannot keep her, ogun ayé mi ẹ lọ wá bí gbà. NSC tí mo fi ń ṣe síá mi dà, mo ṣiṣẹ́ bíi ti káfílà. Èmi kàn máa fọ̀rọ̀ wọn cash cruise. Wọ́n fẹ́ regulate mi láì proof. Street ti sọ pé kí n má rò all the way, máa fún yín ní bábàdù. T-boy gbé mi dé bẹ́ẹ̀, ó fúrógùn fún ọ wá dẹ̀. Nínú géèmù àwa la máa gbé first. Ẹ jẹ́ fún yín lámbà lámbà tó máa jẹ́ kẹ́ link up. Ẹ ṣáà mọ̀ ìjọba òkè. Ẹ power tap. Àti 131. Ó ti fẹ́ pé, ó ti fẹ́ pé, ó ti fẹ́ pé, ó ti fẹ́ pé. Ẹ gbọ́wọ́lé, ẹ gbọ́wọ́lé, ẹ gbọ́wọ́lé, ẹ gbọ́wọ́lé, ẹ gbọ́wọ́lé, ẹ gbọ́wọ́lé. Olórí ẹbí ò kéré, olórí ẹbí ò kéré nínú ayé, olórí ẹbí ò kéré o, olórí ẹbí ò kéré nínú ayé. Ẹ̀yin tèmi, ẹ power tap. Àwọn tó ń rojọ́ wa láìṣẹ̀ láìrò, bùgálà ò fi pa wọ́n. Ìjọ ìsìálà ò fi pa wọ́n. Àwọn tó ń bínú wa láìṣẹ̀ láìrò, bùgálà ò fi pa wọ́n. Káì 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 káì, síálà ò fi pa wọ́n. Àwọn tó ń bínú wa láìṣẹ̀ láìrò, síálà ò fi pa wọ́n. Yéé káì, ẹ̀físìlà ò fi pa wọ́n. Àwọn tó ń bínú wa láìṣẹ̀ láìrò, síálà ò fi pa wọ́n. Ẹ́ káì, bùgálà ò fi pa wọ́n. Àwọn tó ń bínú mi láìṣẹ̀ láìrò, bùgá ní fi pa wọ́n. Káì káì, bùgá. 265 watching at the moment. Ẹ power tap. 10 people should share this show to 10 people right now. 10 people should share this show next. Nǹkan tó kàn nìyẹn, ó yá. 10 people should share this show now. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. Èèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá ṣẹgbọ́. Èèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá ṣẹgbọ́. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. 10 people, huh? 10 people, eh oh. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. Èèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá ṣẹgbọ́n. Kéèyàn 10 share fẹ́yàn fẹ́yà. That is that about that. Mama B, welcome on board. 50K ó ti fẹ́ pé, ó ti fẹ́ pé. Àti 136. Àti 136, ẹ gbé body. 10 people should share this show to 10 people, please.